The same thing náà ní Èkìtì náà. Tí ẹ bá wá sí Èkìtì tí ẹ kọ́ bí
Wọ́n máa ń bọ yẹn, òun ní ẹ̀yìn mi, mi mọ̀ bóyá ẹ rí dáadáa, òun nìyẹn. But wonder tó wà bí àpáta yẹn ni pé tẹ bá wà nílẹ̀, tẹ bá ń wò, máa dà pé ẹ̀yìn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ yín gangan ló wà.
Àbí ẹ ti rò tẹ́lẹ̀, àbí pé ẹ ti rò pé kí lẹ fẹ́ lọ ṣe, ẹ rí nǹkan tẹ fẹ́ lọ ṣe níbẹ̀. Ẹ wo fídíò ìparí, ẹ máa dáhùn, ẹ máa rí dáhùn sí mẹ́tẹ̀ẹ̀ta yẹn pé tẹ bá fẹ́ lọ, solution bẹ́ẹ̀ ṣe máa lọ láì ná púpọ̀. Àwọn kan tí fídíò yìí wà all about nìyẹn.
Tàbí imported knife. Yorùbá bọ̀, wọ́n sọ wípé àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Mi ò rìn jìnnà, so ìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Ní ẹ yà sí apá ọ̀tún yín, ẹ sì máa lọ tààrà títí tẹ máa fi kan Ládòkè Akíntọ́lá Station. Àwọn tó tún gbọ́ Yorùbá yẹn náà tún wá kí ń sọ numbers ní English.
Ó máa jẹ́ ó máa develop wa ni. So like báyìí máa ń sọ lórí channel yìí, ìkan nínú àwọn nǹkan tẹ̀lé sáré ṣe fúnra yín sínsìn òun ní pé kẹ́ ra ilẹ̀ sí environment station yìí. Tó bá dẹ̀ yẹ pé ẹ fẹ́ kọ́ náà ni, ó máa worth ẹ̀. Mi mọ̀ bí ẹ understand nǹkan tí mo sọ. So àwọn ilẹ̀ yìí, ó jẹ́ nǹkan tẹ́ gbọ́dọ̀ rà báyìí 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 báyìí. So kò ní ju báyìí lọ lénìí. Ǹjẹ́ kó tó dìgbà míì, ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.